Ẹ ti rí ìyàwó rí? Ok, wọ́n ló ti jẹ oúnjẹ ìyàwó nínú yín? Ẹ ti jẹ rí? You have eaten it before and it tasted nice. Ẹ máa bọ̀ wájú rí báyìí. Mummy, ẹ wojú wọn. Wọn ò tí wá kán, wọn ò tí kò ṣu wá, eléyìí ti ń jẹ oúnjẹ ìyàwó. Ṣó yẹ? Ó rice tẹ jẹ. He said 12 years ago. 12 years ago, ẹ wá sanwó yẹn ń bí ilé ni, ẹ lọ sanwó yẹn fún mummy bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ lọ kó owó yẹn, oúnjẹ tẹ́ ẹ jẹ yẹn kó fún mummy. Mummy ló lówó yẹn, ẹ hàn kó ṣú wá, ẹ ń jẹ oúnjẹ ìyàwó. Go and meet mommy and pay her. Na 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 na, mummy ló lówó wọn. Ẹ̀hẹ́n. Do you know what you're going to do for me? Hmm? Ẹ bá mi celebrate daddy àti mommy. Daddy àti mommy, ẹ tẹ́wọ́ yín. Ọmọ yín lẹ́kàn sílé nìyí. Mommy, please, your hand. Èmi kọ́ mo lówó yìí. You are going to celebrate mommy and daddy. Ẹ wọ́n sọ pé òwò rẹ o, ta ni ó ṣe ẹni ṣe òun ni ó jẹ. Owó tí mo ná lórí ọmọ mi àjọ ni èmi ni ó kó. Òwò rẹ o, ta ni ó ṣe ẹni ṣe òun ni ó jẹ. Owó tí mo ná lórí ọmọ mi àjọ ni èmi ni ó kó. Òwò rẹ o, ta ni ó ṣe ẹni ṣe òun ni ó jẹ. Owó tí mo ná lórí ọmọ mi àjọ ni èmi ni ó kó. Òwò rẹ o, ẹni ṣe òun ni ó jẹ.